Aláròye máa wí o.
Ìbò ọdún 2027, ẹgbẹ́ Arewa máa dárúkọ ẹni tí wọ́n máa dìbò fún nínú oṣù kẹrin ọdún yìí. Ní báyìí, ẹgbẹ́ ẹ̀yà Haúsá kan tí wọ́n ń pè ní Rebuild Arewa Initiative for Development (RAID) ti ní gbogbo ètò ló ti parí báyìí, àti pé nínú oṣù kẹrin ọdún yìí làwọn táwọn jẹ́ ẹ̀yà Haúsá máa sọ olóṣèlú táwọn máa dìbò fún lásìkò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí, nítorí pé kò dùn mọ́ àwọn nínú bí ẹ̀yà Haúsá ṣe wà nípò ẹ̀yìn nínú ohun gbogbo lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní àsìkò ìbò ọdún 2027 làwọn fẹ́ lò láti fi já nǹkan gidi gbà nínú ìjọba orílẹ̀‐èdè yìí. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 16 oṣù kínní ọdún yìí ní alákòóso ẹgbẹ́ náà, Kamorudeen Bitako Abubakar, sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní níbi ètò pàtàkì kan táwọn fẹ́ ṣe, ìyẹn nínú oṣù kẹrin ọdún yìí lókè ọ̀yà, làwọn ẹgbẹ́ gbogbo tí wọ́n jẹ́ ẹ̀yà Haúsá, àwọn olóṣèlú jàǹkànjàǹkàn, emir àtàwọn olórí ẹlẹ́sìn gbogbo lókè ọ̀yà tí máa fohùn ṣọ̀kan, táwọn sì máa sọ ẹni táwọn máa dìbò fún lásìkò ìbò ọdún 2027. Ó ní a ti bẹ̀rẹ̀ sí í gbáradì sílẹ̀ láti ṣe ètò pàtàkì kan ní ìrántí olóògbé Sardauna, èyí tí a pè ní Sardauna Memorial Day. Níbi ètò yìí làwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ẹ̀yà Haúsá, àwọn ẹgbẹ́ gbogbo tí wọ́n jẹ́ ti Haúsá, àwọn emir àtàwọn olórí ẹlẹ́sìn lókè ọ̀yà tí máa pàdé. Níbẹ̀ gan-an la ti máa fẹnukò lórí olóṣèlú tí a máa dìbò fún. Èèyàn kò gbọ́dọ̀ wà nínú omi kó tún máa kígbe òtútù lọ́rọ̀ wa jẹ́. Ipò aṣíwájú la wà lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n ipò tí àwọn kan ti wá sọ wá sí báyìí kò dáa. Ìyà ń jẹ àwọn ọmọ ẹ̀yà Haúsá lásìkò yìí, kò sí ètò ààbò gidi fáwọn ará òkè ọ̀yà, nǹkan kò lọ déédé. Ìjọba àpapọ̀ kò rí nǹkan ṣe sí àbọ̀ ìwádìí tí àjọ àgbáyé kan ṣe nípa bíjọba ṣe máa yanjú bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń sá níléèwé lókè ọ̀yà. Àsìkò tí a lè fẹnukò rèé lórí àwọn ohun gbogbo tí à ń fẹ́ lọ́wọ́ ìjọba. A gbọ́dọ̀ jókòó sọ̀rọ̀ lórí àwọn òkè ìṣòro gbogbo tó ń kojú wa lápá òkè ọ̀yà níbí. Ibi tí a bá sì fẹnukò sí la máa dúró lé lórí. A kò ní í yẹ àdéhùn tá a bá ṣe lásìkò àpérò náà rárá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.